Ògiri létí lálẹ́ ọjọ́ náà lọ́hùn, alẹ́ lẹ́sẹ̀ lẹ́rìí ìpín. Gbogbo àwọn àgbààgbà tó dorígun mẹ́rẹ̀ẹ̀rin àgbàlá ayé mú ló gbárùkù tí ọmọ akọni tá a ṣẹ̀ṣẹ̀ bí.
Orí ẹni làpérè, orí ẹni làpésìn, àbá fòrìṣà sílẹ̀, orí làbá mọ́ bọ́.
Àjẹ́ ìlú, oṣó ìlú, èmèrè ìlú àti gbogbo aláwo ìlú pátápátá ni wọ́n kóra wọn jọ lọ́jọ́ tá à ń wí. Gbogbo wọn ni wọ́n fìmọ̀ ṣọ̀kan nítorí akọni ọmọ tá a bí. Nínú ìgbàlẹ̀ òrìṣà ńlá, ìgbìmọ̀ tẹ̀kútó kan dìde kíá. Gbogbo àwọn olúwawo, àjẹ́, oṣó, èmèrè pátápátá wọ́n kóra wọn jọ sójú kan. Wọ́n rógbà aṣọ àti ìgbànú agbára kò balẹ̀. Ọ̀rọ̀ ti kun àwọn àgbààgbà jáde láìsí àríyànjiyàn. Ìmọ̀ wọn ò tàsé torí ọmọ tí ń bẹ ní iwájú wọn kì í ṣe akíkanjú lásán. Àkọsílẹ̀ tí wà ń parẹ́ láti àtètèkọ́ṣe. Bàbá kú, afọ́jú tí ń ríran jọ ẹni tó lójú méjì lọ, òun náà pẹ̀lú àwọn àgbààgbà wọn wọ̀nyí. Lóòótọ́ ojú rẹ̀ ti fọ́, ṣùgbọ́n àwọn òòṣà ti fún ní agbára àti rí ní tí àwọn olójú méjì kan ò lè rí. Ó lè mọ́ rí ní tí ń bẹ níwájú rẹ̀ o, ṣùgbọ́n ojú inú rẹ̀ rí kádàrá kálukú àtòǹtọ́jọ́ wájú sọ. Ní òun rárá, bàbá ikú fọhùn.
Ẹni ìyè ilẹ̀.
Bàbá ikú ò jẹnu wú jẹ́ kílẹ̀ omi tìtì. Ṣóun ló sọ àsọtẹ́lẹ̀ àwọn òrìṣà kó tó wá di ìmúṣẹ báyìí? Àwọn òrìṣà ìforíbalẹ̀ fẹ́ dá àlàyé kan. Làhán mi bàtà ń dún ló tún fẹ́.
Kó gbó bí igi ògbògbó.
Àṣẹ.
Kó pẹ́ bí èpo àpẹ́.
Àwọn ìgbìmọ̀ tẹ̀ kó tó gbénú gbalẹ̀ fọ̀hún. Wọ́n sọ àsọtẹ́lẹ̀ ìfẹ́, ogun, kú àti ìsọ̀rọ̀ lòdì. Wọ́n kọrin orúkọ rẹ̀ lógún. Ṣùgbọ́n fọkànbalẹ̀ ó jìnnà sí. Yóò jọba lórí ọ̀pọ̀lọpọ̀ ọkàn, ṣùgbọ́n yóò pàdánù tiẹ̀. Yóò wá fẹ́ rí, ṣùgbọ́n fẹ́ ni ó rẹ̀yìn rẹ̀. Ìjì ń súfèé láàfin ọba. Ojú àjànàkú bẹ̀rẹ̀ sí ní tínrín. Ìka rẹ̀ gbọ́nà ara wọnú òkúta rìgìdì tí ń bẹ ní abẹ́ rẹ̀. Òtítọ́ dọ́jà òkúta, ó wúwo ó korò. Ṣùgbọ́n àwọn òtítọ́ tó wúwo jù là mọ́ kọ́ àti gbé. Òyìnbóyí, ajé àdàgbà mú pààrọ̀ àwọ̀. Òun ló dìlé mú fáwọn òṣòròǹgà lọ́jọ́ náà. Iná lójú rẹ̀, gbogbo ara rẹ̀ kìkì agbára ìrí. Bí gbogbo àwọn ajá tó só tó kù ṣe ń pọ̀fọ̀ tí wọ́n ń pègèdè. Ipò ìdákẹ́rọ́rọ́ ni Oyíbóyí wà. Ojú Oyíbóyí taná bíi fìtílà olójú méjìlá àjẹ́. Síbẹ̀ kò wí nǹkan kan. Ọpọlọ rẹ̀ kún fún ọ̀pọ̀lọpọ̀ ìmọ̀ tó léwu fún adarí oorun lásánlàsàn láti tú wò. Ńgbò Oyíbóyí padà sọ̀rọ̀, àdììtú ni tó tẹnu rẹ̀ bóde. Ó wí pé ara yóò forí balẹ̀ fún ìwọ, ṣùgbọ́n òjijì rẹ̀ yóò gbé ọ mì. Ǹjẹ́ ta ni ẹni náà tó lè gbà ọ́ lọ́wọ́ àyànmọ́ bá a ṣe kọ kádàrá tiẹ̀
Kí la ó lè ṣe àwa òṣòròǹgà ẹyẹ wa.
Oyíbóyí tẹjú mọ́mọdé náà láì ṣẹ́jú pẹ̀lú ojú rẹ̀ bíi wúrà. Ó wò láwòfín látòkè délẹ̀. Ó tẹjú mọ́ la bíi pé yóò fojú dá òòlù sí lágbárí. Kò kúrò lójú kan, bẹ́ẹ̀ ni ò wí nǹkan kan. Wíwò tí Oyíbóyí ń wo ọmọdé náà, ìwò tó lè mú àgbàlagbà gan-an bẹ̀rù ni. Ó wo ọmọ náà bíi pórí inú eegun rẹ̀, bíi pórí inú ọkàn rẹ̀, bíi pórí inú ẹ̀jẹ̀ rẹ̀, bíi pórí inú mùdùnmúdùn ara rẹ̀. Kò wò láwòfín torí kó lè rí kùdìẹ̀kudiẹ ara rẹ̀ nìkan, ṣùgbọ́n ó tún fẹ́ mọ òótọ́ ọ̀nù rẹ̀ náà. Ǹjẹ́ ọmọ yìí ó ṣojo bí? Ǹjẹ́ yóò fìbẹ̀rù síjú kúrò lọ́dọ̀ Oyíbóyí bí? Ǹjẹ́ yóò jọ̀wọ́ ara àti ẹ̀mí rẹ̀ bí? Ó dòódì ọ̀dọ́mọdé, akọni ọmọ yìí níṣẹ́ ló dúró gbẹ̀ngbẹ̀ng. Ó ṣe bí akọni tó jẹ́, ó ń dúró de agbára àwọn ìyá. Oyíbóyí mí kanlẹ̀ pẹ̀lú òwúrí òun òdùnnú. Akọnimọdé yìí ò ta sí àgẹ̀rẹ̀ rárá. Ó ti pọkàn rẹ̀ pọ̀ tán yányán. Ó fẹ́ gba agbára kún agbára lọ́dọ̀ àwọn àgbààgbà. Iná àti àrá wọnú ara rẹ̀ ní oríṣi ìpele àìrí mẹ́ta. Ní àsìkò yìí gangan ní àjànàkú di àtúnbí.
Wọ́n fún mi lábẹ́rẹ́ mẹ́ta, mo lò kan gbó, mo fi kan sọmọ láre láre. Koríko tá a já sọ́wọ́ ọ̀tún ọ̀tún nígbè tá a já sósì òsì ní wá ìfọ̀nfọ́n ní ti fa àsùnmọ́ paradà ní tíkẹ́ àjà.